Ètò ààbò ilẹ̀ Yorùbá, torí pé nǹkan tí wọ́n gbé dání òun náà ni àwa tá a jí ọmọ wọn, òun náà ni àwa náà ń tẹ̀lé wọn lẹ́yìn lórí pé kí ni pé ẹ má pa ìran mi mọ́, kí ìran Fúlàní ó má kó wa lẹ́rú. Ìdí nìyí tí Ìjà Ẹkùn Security Alert náà fi dúró wípé gbogbo ibi tí ó bá ti yá.
Ẹ wọ́n máa interview wa, wọ́n interview àwọn ìjà.
Adé ń ṣiṣẹ́ takuntakun lóríṣiríṣi iṣẹ́ tá a ti ṣe láti dáàbò bo gbogbo tí ń jẹ́ dúkìá àti ẹ̀mí ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Àǹfààní àti opportunity náà nílé gbogbo àwa tá a bá fẹ́ kí ìran jẹ ìran wa, ẹ jẹ́ á jọ kúnra wa lọ́wọ́. Ẹnìkan ò lè dá ṣe, ẹ jẹ́ á jọ jà, ẹ jẹ́ á jọ jà fún ẹ̀tọ́ wa. Ọlọ́pàá nìkan ò lè dá ṣe, sójà nìkan ò lè dá ṣe, àwọn gan nídìí ẹni tó lè kún wọn lọ́wọ́. Ìdí ni táwa gan fi dìde láti kún wọn lọ́wọ́, ká jọ gbára wa kalẹ̀ lọ́wọ́ ogun amúnisìn, lọ́wọ́ àwọn tí wọ́n ń pa ìran wa. Ìdí tá a fi wá sílé bàbá wa Mọ́jàsọ́lá Olóyè Ìgbòho ní èní ònìyẹn.
Lẹ́ẹ̀kan sí, ẹ má bínú, kí lorúkọ yín?
Orúkọ mi ni Mustapha Musa Ọláàdúrà tí mo jẹ́ commandant fún Ìjà Ẹkùn Security Alert.
Officer.
Okay. Ẹ̀rọ pé.